Listen to your star's daily predictions for today, Saturday, February 1st, 2025. Wá gbọ́ ṣíṣe àti máṣe tòní gẹ́gẹ́ bí irúfẹ́ ìràwọ̀ tí ò ń lò. Lákọ̀ọ́kọ́, mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé pé a kú oṣù tuntun February. Oṣù náà á sàn wá síre, á sàn wá sáyọ̀, á sàn wá sóhun mèremère ilé ayé láṣẹ Èdùmàrè. Mo kí Ọlọ́run Ọba, mo ṣèbà Olódùmarè, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run. Mo ṣèbà Ọ̀rúnmìlà, atórí ẹni tí ò sunwọ̀n ṣe. Mojúbà ọkùnrin, mojúbà obìnrin. Mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Èyí ni ìwádìí ojoojúmọ́ fún gbogbo ìràwọ̀ pátá àti ṣíṣe àti máṣe fún gbogbo ìràwọ̀ pátá ti tòní tí ń ṣe ọjọ́ Saturday, February 1st, ọdún 2025 tí a wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí pátá, ẹ dákun, ẹ dábàá, ẹ bá ń share fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ ìwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má gbàgbé láti follow wa, kí ẹ sì subscribe kẹ́lẹ́ pẹ̀lú àwọn tá a máa jàǹfààní onírúurú fídíò tí à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná tó kanranyan Aries, ẹ̀yin tí a bí láàrin March 21 sí April 20, lénìí ẹ máa túbọ̀ mọ bá ti ń ṣe nǹkan létòlétò dáadáa sí i. Bẹ́ẹ̀ sì ni ara yín máa yá gágá dáadáa, bẹ́ẹ̀ sì lẹ tún máa ní agbára àti ìpìlẹ̀ nǹkan, ìyẹn creativity, tí ó máa tayọ dáadáa, téyì sì máa ràn yín lọ́wọ́ láti lè yanjú nǹkan kí nǹkan tí ó bá wá lọ́jọ́ tòní lọ́nà rọrùn, tó ṣe pé àwọn èèyàn tiẹ̀ ní gbà mọ́ bí ẹ ti ṣe yanjú rẹ̀, tá máa yà wọ́n lẹ́nu pé ṣé nǹkan tá ò bóyá kò lè ṣe yanjú níwọ̀ tiẹ̀ tí wá sáré yanjú báyìí, tó sì jẹ́ pé understanding àti akitiyan tẹ́ ń ṣe fún èèyàn lénìí máa jẹ́ ohun tó máa impress àwọn ènìyàn púpọ̀. Kí ẹ wá tẹpá mọ́ṣẹ́ lónìí, kí ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì fi ìgboyà ṣe ohunkóhun lénìí pẹ̀lú. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tí a bí láàrin April 21 sí May 20, ó ṣeé ṣe káwọn àìlera kéékèèké kan fẹ́ wáyé lọ́jọ́ tòní, bóyá látàrí iṣẹ́ àṣekára tẹ́ tí ń ṣe látijọ́ mẹ́ta níbi iṣẹ́ tàbí láyìíká ilé yín. Lẹ́ni kẹ́ má ṣe ròyìnròyìn rẹpẹtẹ, má ronú àròjù lórí rẹ̀ látàrí pé kí ìrọ̀lẹ́ tó lẹ́ ìyípò padà máa dé lórí ìlera ara yín. Bẹ́ẹ̀ sì ni kí ẹ rántí láti yanjú àwọn nǹkan tí ó bá dàbí issue tó bá wáyé ní àárín gbùngbùn ilé yín lénìí ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Ẹ má ṣàṣejù lórí ohunkóhun lénìí, ẹ má ṣe jẹ́ kára yíyá yín ju bó ṣe yẹ lọ. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má sọ pé ó ń sun yín àbò rẹ̀yìn lórí ohunkóhun. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tí a bí láàrin May 21 sí June 21, lénìí ẹ máa wà very calm, ẹ sì máa wà determined lórí ohun tí ẹ bá ń ṣe lénìí. Sùúrù lẹ́ fi yanjú ohunkóhun tí ó bá ń wáyé lọ́jọ́ tòní, tí èyí sì máa jẹ́ nǹkan táwọn èèyàn máa appreciate púpọ̀. Lénìí ó ṣeé ṣe kí àwọn nǹkan tẹ́ fẹ́ ṣe lénìí kó tún jẹ́ kí ẹ wà more stronger, téyì sì máa tún ràn yín lọ́wọ́ láti yanjú gbogbo nǹkan kí nǹkan tí ẹ bá fẹ́ yanjú lénìí pẹ̀lú ọpọlọ àgbà, ìyẹn maturity. Kí ẹ wá gbájúmọ́ṣẹ́ gbogbo, ṣeé ṣe kí ẹ ríre gbámú, kẹ́ jẹ́ kára yín yá gágá. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ pàṣírí mọ́ lórí nǹkan tí ẹ bá ń plan fún dáadáa, kó lè tètè já sáyọ̀, kó já síre fún yín. Aago 6 ní ìrọ̀lẹ́ sí aago 7 ní àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour purple sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tí a bí láàrin June 22 sí July 22, lẹ́yìn ó ṣeé ṣe kí àìbalẹ̀ ọkàn tàbí ara kíkan kó fẹ́ wáyé fún yín, tó sì jẹ́ pé a máa ṣe yín bí ìgbà pé kí ẹ bá mọ̀lẹ́bí àbọ̀ ọ̀rẹ́ yín kan sọ̀rọ̀, ṣùgbọ́n a máa ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n á dàbí ìgbà pé kí ẹ tún má ṣe bẹ́ẹ̀. Lẹ́ni kí ẹ sọ òtítọ́ lórí ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé yín pẹ̀lú olólùfẹ́ yín, kí ẹ ti mọ̀ dájú pé gbogbo ohun tí ó bá ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ẹ̀dá, Ọlọ́run jẹ́ kó ń ṣẹlẹ̀ láti máa fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Kí ẹ wá rẹ́rìn músẹ́, kí ẹ sì ní ìrètí pé gbogbo nǹkan ti dára. Aago 5 kọjá ìṣẹ́jú 15 ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour orange sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní.
Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tí a bí láàrin July 23 sí August 22, lẹ́ni ó ṣeé ṣe kó ṣe é pé á dàbí ìgbà para yín fẹ́ weak bákan, bí ìgbà pé ti stress ara yín púpọ̀ púpọ̀, tí èyí sì lè jẹ́ látàrí iṣẹ́ àṣekára tẹ́ ti ń ṣe látijọ́ 3. Lénìí, kí ẹ rí dájú pé ẹ bínú àbíjù, ẹ mọ́kàn balẹ̀ lórí ohunkóhun, kẹ́ fi create àlàáfíà láyìíká yín. Téèyàn bá provoke yín gan lénìí, kí ẹ fi ọpọlọ pípé kí ẹ fi respond, kí ẹ má ṣe yára láti sọ̀rọ̀ lé lórí tàbí láti ṣe nǹkan kan láì jẹ́ pé ẹ ronú jinlẹ̀. Ẹ má wá kánjú ju bó ṣe yẹ lọ lórí ohunkóhun. Ẹ má fi ọkàn tí gbogbo nǹkan tí ẹ bá ti ń retí kí ó lè tètè já sí ayọ̀ kó já sí ire kó wá sí ìmúṣẹ fún yín. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má ṣèlérí ohun tẹ́yin náà ò lè múṣẹ fẹ́nikẹ́ni lénìí. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tí a bí láàrin August 23 sí September 23, ọjọ́ tòní máa jẹ́ ọjọ́ tó tayọ fún yín, ọjọ́ tó wà lucky lọ́jọ́ tòní máa jẹ́ fún yín. Ẹ máa ríre gbogbo tó máa tọ̀ yín wá. Bẹ́ẹ̀ sì ni lénìí àwọn èèyàn máa dájú sọ yín dáadáa, dàbí ìgbà pé ẹ̀yin ni gbogbo ènìyàn ń wò. Gbogbo nǹkan tí ẹ bá ń ṣe lọ́jọ́ tòní, àwọn èèyàn máa mọ̀ yín mọ́ dáadáa lénìí. Ìdùnnú àtayọ̀ sì máa wà fún yín tó ṣe yí pé ọ̀nà tẹ́ ń gbà báwọn ènìyàn ṣe lénìí á jẹ́ káwọn èèyàn tún fẹ́ bá yín ṣe dáadáa lọ́jọ́ tòní. Ẹ tún lè pàdé ọ̀rẹ́ tuntun. Bẹ́ẹ̀ sì ló ṣeéṣe kí ẹ tún rèrè ń jẹ dáadáa nídìí iṣẹ́kíṣẹ́ tẹ̀ ń ṣe, tàbí kí ẹ tún ṣalábàápàdé àwọn connection kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ business yín tó tún lè jẹ́ kí business yín ní ìdàgbàsókè. Bákan náà sì rèé, ó ṣeéṣe kẹ́yìn tẹ́ ń lò ràwọ̀ kí tẹ́tẹ́ yín jẹ fẹ́yìn tẹ́ bá ń ta tẹ́tẹ́ lọ́jọ́ tòní. Látàrí pé gbogbo nǹkan pátápátá ló máa favour yín lọ́jọ́ tòní. Ẹ gbájúmọ́ṣẹ́ tó bó ṣeéṣe kí ẹ ríre gbámú dáadáa. Bẹ́ẹ̀ sì ni kẹ́ jẹ́ kára yín yá gágá, kẹ́ sì ṣe dáadáa sáwọn èèyàn pẹ̀lú. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tí a bí láàrin September 24 sí October 23, lénìí ó ṣeé ṣe kí ẹ fẹ́ ṣiṣẹ́ lórí àwọn èròǹgbà ọkàn yín. Bẹ́ẹ̀ sì lára yín máa yá gágá láti ṣiṣẹ́ lórí àwọn nǹkan tí ẹ ti ń plan láti jọ́ 3 lé lórí. Lénìí ẹ̀ ní wulẹ̀ ní ẹ fẹ́ postpone kankan tẹ bá fẹ́ ṣe lọ́jọ́ tòní. Nǹkan tẹ máa fẹ́ náà ní pé kẹ́ ṣiṣẹ́, kẹ́ sì rí àṣeyọrí ṣe lórí rẹ̀. Gbogbo nǹkan tẹ bá ń ṣe lénìí, kẹ́ rí dájú pé ẹ̀ ṣe nǹkan tó mú kí inú yín dùn, káyọ̀ yín kún. Ẹ tẹpá mọ́ṣẹ́ kí ẹ sì jẹ́ kára yín yá gágá lónìí. Burgundy jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 10 láàárọ̀ sí aago 11 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tí a bí láàrin October 24 sí November 22, lọ́jọ́ tòní ó ṣeé ṣe kí àìbalẹ̀ ọkàn fẹ́ wáyé fún yín o, tó sì máa jẹ́ nǹkan tó ṣe é pé kò ń ṣe àkókò péréte ló fẹ́ fi wáyé, àkókò tó gùn díẹ̀ ló máa fi wáyé. Lọ́jọ́ tòní ẹ lè má lè control emotion yín, ẹ ṣáà tiẹ̀ rí pé ẹ mọ́kàn balẹ̀, kẹ́ ẹ ṣiṣẹ́ lórí àwọn nǹkan tí ó lè máa fa àìbalẹ̀ ọkàn àbí dissatisfaction èyíkéyìí tó bá ń wáyé lọ́jọ́ tòní, kẹ́ ẹ wá solution lé lórí èyí tẹ́ fi fàyè gba kí ó gbalẹ̀ lọ́kàn yín, kẹ́ ẹ máa ronú lọ́tùn lósì, kẹ́ ẹ lè wá solution ló dára lọ́jọ́ tòní. Kí ẹ mọ̀ pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ pátá temporary ni, kò ní pẹ́ tí ó fi yípo padà. Kí ẹ ní ìgbàgbọ́, kí ẹ sì ní ìrètí pé gbogbo nǹkan máa dáa, kí ẹ má wà pẹ́jù níbi ìpéjọpọ̀ kípéjọpọ̀ tí ẹ bá lọ tàbí tí ẹ bá wà, tẹ́ bá rí pé ẹ feel uncomfortable, kí ẹ wá ìdùnnú fúnra yín, kí ẹ sì rí dájú pé ẹ fi ìgboyà ṣe ohunkóhun lénìí. Ẹ má ṣe wọ aṣọ green rárá lénìí, látàrí pé green jẹ́ colour tí kò dára rárá fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán wá jẹ́ àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ inú àtùpà Sagittarius, ẹ̀yin tí a bí láàrin November 23 sí December 22, ọjọ́ tòní ẹ máa ṣàṣeyọrí lórí ohunkóhun tí ẹ bá ń ṣe. Nǹkan yín máa ní ìdàgbàsókè, pàápàá lórí iṣẹ́ yín. Tẹ bá ṣe nǹkan yín létòlétò dáadáa lénìí, ẹ máa rí pé máa rí nǹkan dáadáa gbámú lọ́jọ́ tòní. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tí perspective yín, ìwòye sí yín tí ó bá yípo padà lọ́jọ́ tòní. Kí ẹ ní ìrètí pé gbogbo nǹkan ti dáa, kí ẹ ní ìgbàgbọ́ ní kíkún nínú ara yín, ẹ free mind yín, kí ẹ jẹ́ kára yín yá gágá, kí ẹ sì má ṣe ṣe ohun tó lágbára ju ẹ̀mí yín lọ. Ẹ wá fìfẹ́ àtọ̀yàyà hàn sí àwọn ènìyàn, kí ẹ sì ṣe dáadáa sáwọn èèyàn lénìí pẹ̀lú. Green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 10 láàárọ̀ sí aago 1 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tí a bí láàrin December 23 sí January 19, àwọn ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti mọ̀lẹ́bí yín ó ṣeéṣe kó má fi bẹ́ẹ̀ gún régé dáadáa lọ́jọ́ tòní, téyìí sì lè fẹ́ fa kí ẹ wà worried tàbí ká ìbalẹ̀ ọkàn fẹ́ wáyé fún yín.
Nǹkan kékeré lè fẹ́ wáyé láàrin ẹ̀yin àti mọ̀lẹ́bí lọ́jọ́ tòní. Olólùfẹ́ yín kan àbí mọ̀lẹ́bí yín kan tó bá dàbí ìgbà pé mood ò fi bẹ́ẹ̀ dára, bóyá ara ń kan, kí ẹ kíyèsára, ẹ wulẹ̀ jìnnà sírúfẹ́ ẹni bẹ́ẹ̀ kí ó má bàa bí ìjà àbí èdè àìyedè. Kí ẹ má sọ̀rọ̀ òdì àbí ọ̀rọ̀ àìtọ́ sí èèyàn lénìí. Ẹ gbà àlàáfíà láàyè, ẹ rẹra yín ńlẹ̀, ẹ wá ìrọ̀rùn láwùjọ èèyàn. Aago 4 òwúrọ̀ sí aago 5 ní ìrọ̀lẹ́ jẹ́ àkókò tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí. Kò tún wá tán síbẹ̀, aago 10 ní àṣálẹ́ sí aago 11 ní àṣálẹ́ náà jẹ́ àkókò tó tayọ dáadáa fún yín lọ́jọ́ tòní láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour white sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ oníbínú, Aquarius, ẹ̀yin tí a bí láàrin January 20 sí February 19, ó ṣeé ṣe kí ó dàbí ìgbà pé ó ti sú yín, ó dàbí ìgbà pé bóyá ẹ ti stress ara yín púpọ̀ ju bó ti ṣe yẹ lọ lórí àwọn nǹkan kan, tàbí kí ara máa kan yín lórí àwọn nǹkan míì. Ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín kan, ó ṣeé ṣe kó má fi bẹ́ẹ̀ gún régé dáadáa lọ́jọ́ tòní, pẹ̀lú gbogbo akitiyan tẹ́ ẹ̀ ń sà lórí pé kí ìbáṣepọ̀ yín dára, kí gbogbo ẹ̀ lọ, ṣùgbọ́n problem yẹn dàbí ìgbà pé kò wulẹ̀ yanjú, tí èyí sì lè fẹ́ fa kí ẹ fẹ́ máa ronú díẹ̀. Ó wá dára tó bá ṣe pé kí ẹ fi space lẹ̀ díẹ̀ fẹ́yìn àti olólùfẹ́ yín náà ni ó dára kí ẹ ṣe bẹ́ẹ̀, kí ẹ wá lọ ọpọlọ pípé láti fi yanjú ìṣòro tó bá wáyé lọ́jọ́ tòní. Ẹ má sùn láì tọ́nà sùn, ẹ má wàṣọ dúdú birimù látòkè délẹ̀, ẹ má dá sọ́rọ̀ tí wọ́n pè é sí àbí èyí tí ó kàn yín. Ẹ rẹra yín lẹ̀ kí ẹ sì wá àkókò láti fi ṣe prayer. Gbogbo àkókò táwa wà látòwúrọ̀ ṣáájú aago 4 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour white sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi tí kì í ru, Pisces, ẹ̀yin tí a bí láàrin February 20 sí March 20, àwọn tó súnmọ́ yín lè jẹ́ àwọn tó máa bí ìdùnnú àtayọ̀ tó pọ̀ fún yín lénìí o, téyì sì máa ràn yín lọ́wọ́ láti lè mọ́kàn balẹ̀, láti lè gbájúmọ́ nǹkan tó yẹ kẹ́ gbájúmọ́ lénìí. Ó ṣeéṣe kí ẹ gbọ́ròyìn ayọ̀ kan látọ̀dọ̀ ènìyàn kan tí ẹ nífẹ̀ẹ́ sí púpọ̀, téyì sì máa tún bí ìdùnnú àtayọ̀ tó pọ̀ fún yín. Ẹ tẹpá mọ́ṣẹ́, kí ẹ rẹra yín lẹ̀, kẹ́ ṣe nǹkan yín létòlétò, kẹ́ sì ṣe dáadáa sáwọn èèyàn lénìí pẹ̀lú. Aago 3 ní ọ̀sán sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour lavender sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tí ẹ̀ wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run bó Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ́yìn tí ẹ fẹ́ ṣe ìwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má gbàgbé láti follow wa, kí ẹ subscribe sí YouTube page wa, Ìṣẹ̀dá_spiritual home, sí Facebook wa, kẹ́ lọ follow Ìṣẹ̀dá Spiritual Home and Astrology. Bẹ́ẹ̀ sì ni ní TikTok, Ìṣẹ̀dá_spiritual home. Ire o.